Òyìnbó Chinese 13 ti há sákóló EFCC ní Kwara. Akóló àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí, Economic and Financial Crimes Commission, EFCC, ní àwọn afurasí òyìnbó Chinese 13 kan wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ń wakùsà lọ́nà àìtọ́ nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Aláròye gbọ́ pé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù keje yìí lọ́wọ́ tẹ àwọn afurasí náà lágbègbè GRA. Àwọn òyìnbó ṣinkú ọ̀hún jẹ́wọ́ pé ní gbogbo ìjọba ìbílẹ̀ 16 tó wà ní ìpínlẹ̀ náà ni àwọn ti ní àwọn ilẹ̀ tí àwọn ti ń wa kùsà lọ́nà àìtọ́ nítorí àwọn kò gba àṣẹ lọ́wọ́ ìjọba. Bákan náà ni wọ́n sọ pé òṣìṣẹ́ iléeṣẹ́ òyìnbó Chinese kan tí wọ́n ń pè ní W Mining Global Service Limited tó wà ní agbègbè Ọláyínká níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ni àwọn ń bá ṣiṣẹ́. Ìwádìí ti fi hàn pé gbogbo àwọn òyìnbó ṣinkó mẹ́tẹ̀ẹ̀tàlá yìí, ọkùnrin 12, obìnrin kan ni wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ tí wọ́n dárúkọ yìí láì gba ìwé àṣẹ iṣẹ́ ṣíṣe. Ìwé mo wá ṣàbẹ̀wò sí Nàìjíríà nìkan ló wà lọ́wọ́ wọn. Àbújá ni wọ́n dé sí tẹ́lẹ̀, ní Àbújá ni wọ́n sì ti wá sí ìpínlẹ̀ Kwara. Àjọ náà ní àwọn yóò fojú àwọn òyìnbó yìí balẹ̀ ẹjọ́ lẹ́yìn tí àwọn bá parí gbogbo ìwádìí àwọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.